Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọyẹ̀kọ́. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ yìí, ó kàn funny sí mi ni mo á ní kí n share pẹ̀lú gbogbo wa. Àwọn èèyàn wọn kì í cease láti amaze mi. Èèyàn kan ní ó rí mi ní gathering kan, wá ní mi ìdágbére fóun pé mò ń travel. Mo wá rẹ́rìn. Mo ní èmi ò rántí ijọ́ tí ó dágbére fún mi rí tó bá ń travel. Tó ẹ pa sọ̀rọ̀ before kí n tó travel, probably mo lè mention rẹ̀ pé àmúdẹ̀ ń lọ sí Nàìjíríà o, but ó máa ń surprise mi, àwọn èèyàn, nǹkan tí wọ́n ń ṣe fún yẹn, máa fẹ́ kí wọ́n ṣe fáwọn. Ó tẹ̀ tó bá gbogbo ẹ̀jẹ̀ ó ní ṣé kóun má bàa bẹ̀ mí ní nǹkan kan, àbí kí má bàa lè sọ pé mo fẹ́ bá òun gbẹ́rù wá. Mo ní number one, tó bá bẹ̀ mí ní nǹkan tó bá reasonable, mo lè bẹ́ẹ̀ rà, but ẹrù yẹn, mi lè bẹ́ anybody gbẹ́rù. Ẹrù èmi fúnra mi, ó sì wà Nàìjíríà sí tí mi lè gbé, so kò yọ tẹrù kúrò. Mo wá sọ fún èèyàn kan pé nǹkan tí mo fi ṣe só ní àhà pé mo blunt. Mo ní nǹkan tí ó ń ba wà jẹ́ ní Nàìjà nìyẹn, a kì í lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Èwo lọ̀rọ̀ blunt bẹ́ẹ̀? Báwo mo ṣe fẹ́ bẹ́ẹ̀ gbẹ́rù báyìí? Mi ṣe cargo, ó tẹ̀ bá gbogbo ẹ̀jẹ̀ àwọn aṣọ kan tó ti rán fóun, òun ò bá sọ pé kí èmi bóun gbé wa. Mo ń ṣòfò kù sẹ́nu ni, màá fi ẹrù tèmi sílẹ̀ Nàìjíríà sì máa bẹ́ẹ̀ gbẹ́rù bọ̀. So yí àtàwà yìí, ẹnu èèyàn nìyẹn fi ń kọ nǹkan tí kò ní jẹ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ká sọ òdodo ọ̀rọ̀, ká má máa purọ́ fúnra wa, ká má máa sọ̀rọ̀ lẹ́yìn ara wa. Nǹkan tí mo sọ, ó lè pọ̀ jù lójú ẹlòmíì, but òótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ ńgbà mi, ó máa ń korò. Àwọn míì ló tẹ̀ tí wọ́n á ń funny, wàá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé psyche ni ẹ́. Ṣé torí pé èmi lè má bóun gbẹ́rù? Ṣé mo sọ fún ẹ pé mi ní bẹ́ẹ̀ gbẹ́rù àbí orí ọkàn mi? Ẹlòmíì, nǹkan tí mi tiẹ̀ ṣe pé ẹni pé mi fẹ́ yọ ẹ́ lẹ́nu. Ṣé mo sọ fún ẹ pé o yọ mí lẹ́nu rí? Àmì ìbádẹ́ ti pè ẹ́ o, o lè máa sùn lọ́wọ́ bí a bá sọ̀rọ̀ ayé di psyche àwòràwọ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò ní nǹkan kan ṣe. To me, they are just full of shit, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, because mi ì rí ọkàn ẹ̀, mi lè mọ nǹkan tó ń rò sí mi. Tó yẹ pé a rí ọkàn ara wa ni, àìmọye èèyàn là bá sá fún tá ní máa bá wọn sọ̀rọ̀, because a bá really rí nǹkan tí wọ́n feel nípa wa, a máa sá ní 440 la máa sá kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn. So year yìí, your yes should be your yes, your no should be your no. Nǹkan tí àwọn Yorùbá lè ṣe fún yín, ẹ má ṣe fún wọn. O travel sí, o sọ fún mi pé ẹ kú ilé, so kí ni mo fẹ́ sọ fún ẹ pé ẹ kú ilé fún? Who are you? Mo rí ẹ every time tí n bá rí ẹ, máa kí ẹ. Tó bá rí mi, wàá máa expect pé máa kí ẹ. I won't greet you because o sanwó ilé mi, o dẹ̀ san rent mi, o sanwó mọ́tò mi. Nǹkan sábà nígbà lọ́wọ́ ara wa, ẹ má jẹ́ ká ṣe fúnra wa. Respect is reciprocal. Àná kì í ṣàwòràwọ̀ kó máa wọnú mi pé àmì ìbádẹ́ ti pẹ́, mo rò pé òní sínlé ni ẹ, mo rò pé òní gbé aago, ò tí ní èèyàn pè nìyẹn. Nǹkan tí mo sọ fún nìyẹn. O lè read mind mi, Ọlọ́run nìkan ló lè read mind mi àti èmi tí ó jẹ́ pé mi ni mo ní mind yẹn. So nǹkan tó bá ní ṣe fún yàn, má máa expect kan ṣe fún ẹ. O fún mi ní nǹkan orí, kí ló expect mo fẹ́ fún ẹ ní nǹkan fún? Tí má dẹ̀ fún ẹ, say thank you. O ò ṣoore kankan fún mi rí, òun bínú pé mi ìṣoore fún ẹ. Ṣó ṣoore fún mi rí? Àjòjò owó ló ń gbà mí. Ẹlòmíì, àjò ló máa ṣe fún ẹ, wọ́n ò ní fún ẹ lówó. Wàá rántí yẹn. Ẹlòmíì ò dẹ̀ ní, wọn ò lè ṣe ni tó wá ní wá ṣe fún ẹ. So year 2025, kó kàkó ya rẹ̀ brain. Don't let anybody use you. Mọ ara ẹ. Don't please everybody, because at the end of the day, you won't please yourself, because nobody will be there for you. And a lot of these people, wọn ò lè ṣe nǹkan kan fún ẹ. Wọn kò máa gbàgbàgbà. They will waste your time for nothing. For what else? We've been there, we've done that. A lot of people, they are just time wasters, effort wasters. The only thing ni pé ṣe fún àwọn èèyàn bó ṣe fẹ́ kó ṣe fún ẹ, but má yẹ káwọn èèyàn lo reverse psychology fún ẹ bẹ́ẹ̀ pé wọ́n rí mind ẹ.
Mi ìbá ti pè é, ó rà pé òun sùn lọ́wọ́ ni. Ṣé o pè mí tí mo sọ fún ẹ pé mò ń sùn? Má ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. But don't stop using reverse psychology fún yàn. O ò ṣe oore kankan fún mi rí. Don't expect oore fún from me. Tí má dẹ̀ ṣe fún ẹ, kí gladly ni kò fi gbà á. Tó bá dẹ̀ fi gladly gbà á, tó show entitlement, that's it. Àìmọye èèyàn tó wà bẹ́ẹ̀, tó wà line up, tí wọ́n tún máa ṣoore fún. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out rẹ̀ o.